Ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá tí wọ́n yọ nípò ní kòpẹ́kòpẹ́ yìí, ìyẹn ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun, ẹ̀yin èèyàn, àṣírí ti tú. Àṣírí tó wà nídìí bó ṣe di wípé wọ́n ní ààrẹ pa láṣẹ fún ọ̀gá ọlọ́pàá pé kó resign, ṣùgbọ́n officially wọ́n ní bàbá resign ni ní tí wọ́n gbé jáde fún wa nìyẹn, pé lórí ọ̀rọ̀ family ni bàbá fi resign. Ṣùgbọ́n ìwé ìròyìn kan ti wá tú àṣírí jáde o. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o. Ṣé ẹ mọ̀ pé alàgbà Ọmọyẹlé Sowore, òun ló tún kọ́kọ́ ń pariwo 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 lórí ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan tó fi di pé bíi èdè àìyedè ṣẹlẹ̀, ọ̀rọ̀ ò fẹ́ yí ọ̀rọ̀ láàrin ààrẹ àtẹni tó jọ̀gọ̀ ọlọ́pàá, tó fi di wípé dandan ó yá, go and resign? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Bí àwọn bàbá wa ṣe máa ń sọ, wọ́n ní bá a ṣe ń yọ́ só là ń yọ́ gbọ́. Tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ láyé yìí, Ọlọ́run gbọ́, lèyìn ò ní gbọ́ n tó jẹ́ òkodoro bẹ̀. Òkodoro rèé, ẹ̀yin èèyàn. Allegedly, bí ìwé ìròyìn yìí bí wọ́n ṣe tẹ̀ jáde, kódà gbangba gbangba ni wọ́n gbé síta. Ìwé ìròyìn wo ló gbé síta? Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ètò ọ̀rọ̀ tó ń lọ náà, níbi tá a ti ń fún yín ní latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ mọ̀ pé a ti ṣèlérí yẹn pé gbogbo tó bá ń ṣẹlẹ̀, á gbìyànjú sẹ́ ká máa fi tú ẹ̀yin èèyàn létí. Ṣùgbọ́n ẹ rí pé àwọn ìròyìn kan tẹ́ máa ń gbọ́ lórí ìkànnì Àràbà ń bì, àwọn ìròyìn tí ò wọ́pọ̀ tẹ́ ẹ̀ lè fi gbogbo ara gbọ́ ń bò míì, òun làwa máa ń gbìyànjú láti máa ṣèwádìí, ká máa fi tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ká máa fi tó yín létí, kẹ́yìn náà lè wà up to date, kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú tẹ̀ ń gbé. Ẹ wá jẹ́ àṣẹ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ tún bá wa share ẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Mi nígbà yín lákòókò ló ní belenja la máa ṣe léyìí, kò ní gùn lọ títí. Now, ẹ máa gbọ́ o, ìdí gangan rèé o tọ́gà ọlọ́pàá tí wọ́n fi sọ wípé kó lọ resign o. Wọ́n ní kì í ṣe pé bàbá resign willingly o. Èmi kọ́ mo sọ o. Premium Times, ìwé ìròyìn tí wọ́n máa ń ṣèwádìí, àwọn ni wọ́n gbéròyìn jáde. Wọ́n wá kọ àwọn ìdí yẹn, wọ́n kọ báyìí, ó gùn gbọ̀nàgbọ̀nà. Now, láì fàkókò ṣòfò, ìdí àkọ́kọ́ rèé o. Wọ́n ní ìdí tí wọ́n fi pa láṣẹ pé kọ́gà ọlọ́pàá Ẹgbẹ́tókun kó lọ resign, òun ni wípé ààrẹ Tinubu, wọ́n lára ètò ìjọba plan tí wọ́n ní pé wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n fẹ́ dá sílẹ̀, ìyẹn state police. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, lọ́dún 2024 kọ́hún, òun lọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun jáde ló lóun ò faramọ́ ń tòun o, pé Nàìjíríà àìtí ìdí level tá a fi lè dá kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n máa ní ọlọ́pàá, ìyẹn state police. Ààrẹ tó dẹ̀ jẹ́ ààrẹ Nàìjíríà, ìyẹn ààrẹ Tinubu, ó sọ, ó lóun fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀, pé àfi tá a bá tó dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀ la máa tó rógun terrorism sẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé tá a bá ní kó jẹ́ àwọn ọlọ́pàá federal nìkan ní ó máa ṣiṣẹ́, ọ̀nà wa sì jìn. Ààrẹ dẹ̀ ṣèlérí pé òun fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Ọ̀gá ọlọ́pàá nínú òun ò faramọ́. Ẹ gbọ́n tán bàbá wa sọ ni, wọ́n ní ilá ò lè ga jo nírè lọ. Ààrẹ lòun fẹ́ ṣe nǹkan, ọ̀gá ọlọ́pàá ní òun ò faramọ́. Ẹ má sì gbàgbé pé ààrẹ ló gbọ́ ọ̀gá ọlọ́pàá ṣiṣẹ́, ló bá di pọ́gà ọlọ́pàá ló ní tòun o, òun ò faramọ́. Ààrẹ sì lòun fẹ́ dá state police sílẹ̀. Now, ẹ̀yin ẹ worú Afghanistan, àwọn Taliban tí wọ́n ń dà lúrú mẹ̀yẹn, tí wọ́n ń dà lúrú lọ́hùn, wọ́n ní ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n dálẹ̀ tí wọ́n fi rógun àwọn ọ̀daràn tí ń da orílẹ̀-èdè yẹn náà rú, tí wọ́n fi rógun wọn sẹ́. Ààrẹ náà wá wò wípé èní bandit níbí lọ́la, bandit nípínlẹ̀ Ondo, bandit gbogbo Nàìjíríà, bandit ti fẹ́ gbabẹ̀ tán. Bó wàá la ṣe fẹ́ ṣẹ́gun àwọn ọ̀daràn yìí? Kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n lọ́lọ́pàá tiwọn. Tí wọ́n bá lọ́lọ́pàá tiwọn, eléyìí á jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò lè pọ̀ jáǹtì rẹ́rẹ́ láti máa dojú ogun kọ àwọn kírímínà gbogbo yìí, àwọn ọ̀daràn yìí. Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá lòun ò faramọ́. Ṣẹ́rí pọ́rọ̀ yìí rí bákan bákan? Wọ́n ní ìdí àkọ́kọ́ nìyẹn. Ohun tọ́gá ọlọ́pàá sọ ni wípé wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà ò tí àti mature dé level yẹn, wípé àwọn olóṣèlú, ó ṣeé ṣe kí wọ́n máa lo àwọn ọlọ́pàá yẹn láti máa ẹ̀gbọ́n àwọn gómìnà náà, àwọn ọ̀ǹda àwọn làwọn ọlọ́pàá yìí máa wà, pé ó ṣeé ṣe kí wọ́n máa lo àwọn ọlọ́pàá yìí lọ́nà òdì. Ṣùgbọ́n ààrẹ ní a gbọ́dọ̀ ṣẹ́gun àwọn terrorist, àwọn ogun terrorism yìí.
Tá a bá ṣètì
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹ ríṣẹ́, a ní ìdí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pọ̀. Ìdí àkọ́kọ́ nìyẹn o tí wọ́n fi sọ wípé bàbá ń ṣe kínni, bàbá ń ká ọ̀rọ̀ yẹn, ó ń kàwé wọ pé ókè. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa rí i pé sọ́dún tó kọjá nìyẹn làárẹ̀ Tinubu tó kéde wípé àwọn paláṣẹ o, gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n wà attached to gbogbo àwọn VIPs. Tẹ́ bá dẹ́yìn àwọn olówó mi, ẹ rí bí mọ̀pó mẹ́rin márùn lẹ́yìn èèyàn kan. Kódà àwọn pásítọ̀ gan, ẹ rí wọn. Mo ti rí pásítọ̀ kan rí, ọlọ́pàá mẹ́ta, mọ̀pó mẹ́ta ní ń bẹ lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ bá sì ra àwọn àfáà náà, àwọn náà ń kó ọlọ́pàá, wọn ń kó gbogbo ẹ̀ kiri. Ààrẹ bá pàṣẹ pé ọ̀gá ọlọ́pàá, ó yá, ẹ withdraw gbogbo àwọn ọlọ́pàá pátápátá lẹ́yìn gbogbo àwọn VIP. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn àṣẹ tí wọ́n pa yìí, àti mú àṣẹ yẹn ṣẹ, wọn ò múṣẹ dáadáa, wípé wọn ò implement ẹ̀ dáadáa, pé ah, inú ààrẹ ò dùn sí látàrí wípé kódà alàgbà Ọmọyẹlé Sowore ó tún fẹ̀sùn kàn àwọn ọ̀gá ọlọ́pàá pé wọ́n remove wọn o, wípé kàkà bẹ́ẹ̀ wípé wọ́n lọ change aṣọ táwọn ọlọ́pàá ń lò, pé wọ́n lọ fáwọn ọlọ́pàá míì ní aṣọ vigilante torí pé kí wọ́n bá kúrò lẹ́yìn àwọn VIP, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n kúrò lẹ́yìn àwọn VIP táwọn sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kú o. Pé ah, bó wàá lódìdí ààrẹ ó ṣe pàṣẹ pé n tí mo fẹ́ kẹ́ ẹ ṣe rèé, tẹ́ ẹ̀ wá nílé implement ẹ̀, wípé ó tún kún ara nǹkan tí ààrẹ tí wọ́n ṣe kíni tí wọ́n ń ká mọ́wọ́, wípé kódà bí wọ́n ṣe implement ẹ̀ pé it was so poor rate tí wọ́n fi kó gbogbo àwọn ọlọ́pàá yẹn, pé ah, pé ó burú jáì. Ààrẹ tún ká eléyìí, wọ́n tún ká mọ́wọ́. Ṣùgbọ́n lẹ́ẹ̀kẹta, gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ti gbé o, tí wọ́n ní àwọn tí ń bẹ ní presidency tí wọ́n mọ bọ́rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ gangan, tí wọ́n sọ fáwọn direct, ṣùgbọ́n àwọn yẹn ní ẹ má dàá kọ wá o, ṣùgbọ́n àá sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Ó ní ò jẹ́ kí ìwé ìròyìn Premium Times kí wọ́n dákọ̀ àwọn èèyàn yìí. Ìdí kẹta ni wípé wọ́n ní àwọn ẹgbẹ́ akọ̀ròyìn káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ máa gbọ́rọ̀ yìí dáadáa o, ẹ tẹ́tí o, ẹ máa ṣí ẹ fọ́nrán yìí o. Àwọn ẹgbẹ́ tí wọ́n pè ní ìyẹn International Press Institute, wọ́n ní wọ́n blacklist orúkọ ọ̀gá ọlọ́pàá wa Ẹgbẹ́tókun. Wọ́n nínú ààrẹ ò dùn sílẹ̀ yìí rárá, wípé nígbà tó bá ti di pé gbogbo àwọn akọ̀ròyìn wọ́n forúkọ ọ̀gá ọlọ́pàá Nàìjíríà sínú black book tí wọ́n blacklist bàbá, wípé eléyìí jẹ́ káàrẹ̀ ó máa kọminú pé ah ah, something is going wrong somewhere. Wípé kí dẹ̀ ló fà á? Wípé bó ṣe di wípé àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ń harass àwọn journalist káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní tí wọ́n bá dé harass wọn tán, kò sí pé ìgbésẹ̀ kan gbòógì rí tọ́gà ọlọ́pàá pàṣẹ tàbí ìlànà ìfìyàjẹni kí wọ́n fi jẹ àwọn ọlọ́pàá tó gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí gangan ló wá fà á tó fi di pé International Press Institute tó fi di wípé wọ́n blacklist orúkọ bàbá. Wọ́n ní gbogbo eléyìí ló ń kọ ààrẹ lóminú. Tẹ́ bá dẹ̀ wò lórílẹ̀‐èdè Nàìjíríà tó tọ́, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ kí n ọ̀rá kábíyì fún yín kó mọ́ dàbí pé mo sáà ń sọ gbogbo ẹ̀ lórí ni o. Ẹ máa gbọ́ o. On the third reason, a source briefed about the matter said the president removed Mr. Egbetokun because of his blacklist by International Press Institute, IPI, Nigeria. Now, the government felt embarrassed about the situation. The source said Adding that Mr. Egbetokun was earlier advised to resolve the matter by ensuring that attack on journalists were stopped under his watch. Tẹ́ bá dẹ̀ wò ó ní tòótọ́, àìmọye journalist wọ́n attack nígbà tí alàgbà Ẹgbẹ́tókun lọ́ngbà táwọn fi ṣèjọba wọn, bí ìgbà tí wọ́n fèsì àwọn journalist ni. Now wọ́n wá ní wọ́n kàn tiẹ̀ sọ fún wọn, ẹ lọ yanjú ọ̀rọ̀ ara ẹ pẹ̀lú àwọn kìnìún wọn ní, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò níyanjú tó fi di wípé wọ́n blacklist orúkọ bàbá. Eléyìí ò dùn má rẹ̀ nú. Wọ́n ní gbogbo àwọn ìdí yìí ló ṣe wá mú ààrẹ. Ẹ máa rí i pé ọjọ́ tí wọ́n yọ, ọjọ́ tí wọ́n ní kí ẹni tó jọ̀gá ọlọ́pàá kó lọ resign, even kó tó dọjọ́ yẹn, ọjọ́ tí ààrẹ Tinubu tí wọ́n jókòó pẹ̀lú gbogbo àwọn governor Nàìjíríà pé àwọn fẹ́ ṣínú àwẹ̀ pẹ̀lú wọn, ààrẹ pèdè kan mẹ̀yẹn lọ́jọ́ yẹn níbi tí ààrẹ ti ń sọ wípé àwọn promise wọn ní state police wípé ká má worry o, kò ń ṣe pé àwọn fẹ́ postpone ẹ̀, àwọn ò ní postpone ẹ̀, pé state police yẹn o, àwọn máa dálẹ̀, tí wọ́n fi ń dá àwọn governor lójú. Èmò ń sọ̀rọ̀ jẹ́ tàbí jẹrin o. Ọ̀gá ọlọ́pàá sì sọ pé òun ṣe kí ni, òun ò faramọ́. Wọ́n tún blacklist orúkọ bàbá. Ìyẹn àwọn akọ̀ròyìn tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ ìjọba dáadáa. Ẹ mọ̀ pé akọ̀ròyìn tíjọba bá ṣe dáadáa, àwọn náà ni ó máa fọ́n káàkiri ayé. Bó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó, àwọn akọ̀ròyìn náà ni ó gbé. Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá ti ní issue pẹ̀lú àwọn akọ̀ròyìn. Ṣe pé wàhálà ti dé àbí wàhálà ò tí ì dé? Gbogbo eléyìí ni wọ́n rò papọ̀. Kódà ààrẹ sì ń sọ lánàá báyìí ní tá à ń sọ lórí ọ̀rọ̀ àwọn state police yìí, tó ń sọ fáwọn aṣòfin wípé ẹ lọ tètè máa pèsè òfin tẹ́ ṣe lẹ̀ lórí creation of state police. Ìyẹn ni pé ààrẹ ò joke rárá pẹ̀lú ọ̀rọ̀ àfẹ́ dá state police lẹ̀, àfẹ́ dá state police lẹ̀, tọ́gà ọlọ́pàá sì takò. Ẹ mọ̀ wọ àwọn ìdí mẹ́tẹ̀ẹ̀ta yẹn o. Now, kí wá ló wá fariwo tí alàgbà Ọmọyẹlé Sowore tó ń pa láti bẹ̀rẹ̀? Ẹ máa rí i pé alàgbà Ọmọyẹlé Sowore máa ń sọ nǹkan kan, illegal kìnnì kan ní máa ń pe ọ̀gá ọlọ́pàá, illegal, illegal ní máa ń pe gbọ́. Ẹ rí i pé ah, alàgbà Ọmọyẹlé Sowore ń, Ọlọ́run ló mọ irú ẹ̀dá tí màá yẹn jẹ́. Now, ẹ wá jẹ́ ń sọ nǹkan kan fún yín lórí n tó fa tálàgbà Ọmọyẹlé Sowore tí fi ń pariwo ọ̀gá ọlọ́pàá èyí tí wọ́n lé lọ. Tẹ́ ẹ bá gbàgbé, ọdún 2023 òní wọ́n yan ọ̀gá ọlọ́pàá yìí nígbà tí ààrẹ Tinubu tí wọ́n dé. Nígbà tí wọ́n sì yan ọ̀gá ọlọ́pàá lọ́jọ́ 19 oṣù kẹfà lọ́dún 2023, òní wọ́n ṣe kíni ni wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí 22nd IGP of Nigeria. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ 31, ìyẹn 31st of October nínú ọdún 2023 yẹn náà, wọ́n confirm wọn wípé ọ̀gá ọlọ́pàá rèé, ó ti kúrò nípò à ń fìdí ẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, kí bàbá yìí tó dọ̀gá ọlọ́pàá, ó ti pé 58 years. Òfin ọlọ́pàá, Police Act, sì ni wípé bó o bá ti pé ọmọ 60 years, o gbọ́dọ̀ rí ṣe kíni, o gbọ́dọ̀ retire, tàbí tó bá ti lo 36 years àbí 35 sí ni lẹ́nu iṣẹ́. Now, ó kọdún 2, ṣùgbọ́n kó tó wá di pé bàbá pé ọmọ 60 ọdún, ìyẹn 60 years, àwọn ilé aṣòfin àwọn lọ amend act àwọn ọlọ́pàá. Kí dẹ̀ ni amendment tí wọ́n ṣe mẹ́? Ẹ máa gbọ́ o. President Tinubu appointed Mr. Egbetokun as the 22nd IGP on 19th June 2023. His substantive appointment was subsequently confirmed by the Nigerian Police Council on 31st October that same year. Mr. Egbetokun, who was 58 at the time of his appointment, was expected to leave office upon attaining age of 60, in line with the Police Act. The law provides that officer must retire upon reaching 60 years of age or after completing 35 years of service, whichever comes first. Before he reached either the age or year of service threshold, the National Assembly amended the Police Act to grant IGP a fixed 4 years tenure. Now, kó tó di pọ́gà ọlọ́pàá yìí pé 60 years, làwọn ilé aṣòfin, àwọn senator ni wọ́n amend òfin, ni wọ́n sọ wípé ò bá pé 60 years o, ò bá ti lo 100 years lẹ́nu iṣẹ́ o, tí wọ́n bá ti lè yàn ọ́, wọ́n ti wá sọ di fixed time wípé ọ̀gá ọlọ́pàá gbọ́dọ̀ máa lo ọdún mẹ́rin mẹ́rin, àyàfi tí ààrẹ bá sack ọ̀gá ọlọ́pàá yẹn tàbí tó bá resign fún rẹ̀. Ìlànà méjì tí wọ́n fi lè yọ nìyẹn. Òun ló wá fà á tí alàgbà Ọmọyẹlé Sowore ṣe ń pariwo pé no, pé awúrúju ni wọ́n ṣe, wípé ó ṣe wá jẹ́sìn ni wọ́n ń amend the constitution, tó fi di pé alàgbà Ọmọyẹlé oríṣiríṣi àṣírí ló ṣà ń tú láti gbà yẹn. Tẹ́ bá dé gbàgbé, ní lọ́ọ́lọ́ yìí náà, kò pẹ́ náà lọ́rọ̀ Ó sọ ní 100 million pé wọ́n transfer s'account ọmọ ọ̀gá ọlọ́pàá pátápátá, ṣùgbọ́n tó ọmọ ọ̀gá ọlọ́pàá sọ, ó sẹ́ wípé owó yẹn mistakenly ni wọ́n fi transfer o, táwọn sì tètè fi hàn wípé ah, wọ́n ṣèṣì transfer owó s'account àwọn o. Wọ́n lówó trust fund ìpínlẹ̀ kan ni, tí wọ́n sọ wípé àwọn tètè, ọmọ ọ̀gá ọlọ́pàá sọ pé òun ti transfer owó yẹn padà, ṣùgbọ́n alàgbà Ọmọyẹlé Sowore ó ní irọ́ ni, wọ́n fẹ́ yí ọ̀rọ̀ yẹn mọ́ wa lọ́wọ́ ni. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí náà lóríṣiríṣi mọ́ gbogbo ẹ̀ ní gbogbo wàhálà yìí ń ṣẹlẹ̀ tó fi wá di wípé wọ́n ní kí bàbá ó lọ resign, according to tí ìwé ìròyìn Premium Times allegedly báwọn ṣe kọ tí wọ́n gbé jáde tó sì wà káàkiri public space. Ìyẹn ìkan. Lórí ọ̀gá ọlọ́pàá tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, IGP Ọlátúnjí Dìísù, mo sọ́nù ètò àkàtà ṣe lánàá, mo ti ní encounter pẹ̀lú wọn rí ìgbà tí wọ́n jẹ́ commander àwọn RRS nípínlẹ̀ Èkó. Ọmọlúàbí làlágbà yẹn. Ah, mo nígbàgbọ́ nú wọn pé wọ́n á rí i ṣe, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Alàgbà Ọlátúnjí Dìísù, lágbára Ọlọ́run ẹ máa rí i ṣe o, Ọlọ́run ó tì yín lẹ́yìn o. And now, alàgbà Ọlátúnjí Dìísù tí wàá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ rí tí wọ́n sọ, gbogbo ìwé ìròyìn náà ló ti gbé ọ̀rọ̀ yẹn sìn. Wọ́n ní àwọn ọlọ́pàá Nàìjíríà gbogbo wọn gbọ́dọ̀ mọ̀ wípé àwọn aráàlú ló jẹ́ ọ̀gá wọn o, aráàlú is their boss. Ntẹ́mi ò gbọ́ rí lẹ́nu ọ̀gá ọlọ́pàá kan wípé àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ mọ ríra wọn bí ìgbà tó yẹ pé wọ́n ga ju aráàlú lọ. No, wípé aráàlú ló jẹ́ ọ̀gá tó gbà wọ́n síṣẹ́, torí owó taxpayers ni wọ́n fi ń sanwó àwọn ọlọ́pàá. Ẹ rí i pé lèyí ti jẹ́ bẹ̀rẹ̀ ọ̀tún. Gbogbo àwọn èèyàn ńláńlá sì ni wọ́n ti ń sọ, àwọn akọ̀ròyìn gan ti ń sọ̀rọ̀ wípé ọ̀gá ọlọ́pàá tó dé yìí, ó gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ gbogbo èmi ní charges. Déyàn bá ti sọ̀rọ̀ díẹ̀ lórí social media báyìí, ó ti wọ wàhálà tí wọ́n ń lé àwọn èèyàn kiri. Ṣùgbọ́n ẹ já wo ohun tí ó ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n àṣírí tó wà ń bẹ̀ tó fi di pé ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun táwọn fi resign tí wọ́n nìyẹn officially gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé jáde. Ṣùgbọ́n àṣírí tó wà ń bẹ̀ ní ìwé ìròyìn Premium Times náà wú síta fún wa yẹn. Àdúrà wa ni wípé ọ̀gá ọlọ́pàá tuntun Ọlátúnjí Dìísù, lágbára Ọlọ́run ẹ̀ rí ṣe o, Ọlọ́run ó tì yín lẹ́yìn o, Ọlọ́run ó tì yín lẹ́yìn o, Ọlọ́run ó tì yín lẹ́yìn o. Àdúrà wa nìyẹn. Ẹ já ọ̀rá fi mọ́ báyìí. Bàbá tó ṣe rí nǹkan tuntun míì, á tún gbìyànjú ká tó fi tó ẹ̀yin olólùfẹ́ wa létí. Ìkànnì Àràbà náà níjàre. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.